TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ya, mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà o, lóko lómi, ẹ kú iṣẹ́ o, ẹ kú ìjà tá à ń jà yìí, a máa gbára wa sílẹ̀ o. Ẹ má jẹ́ ó sú yín o, ó ti dé góńgó. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ mi wá ní ẹ má jẹ́ ó sú yín, kì í ṣe time tó yẹ kó sú yín lélẹ́yìí. A máa gbára wa lẹ̀. Àwọn ọ̀tá wa, àwọn tó ń gbé wa, àwọn Fúlàní, àwọn tó ń support wọn ní federal government tó ń bá wọn ṣètò gbogbo, ó ti ń sú wọn. Wọ́n ti wá ń rí wípé ti Yorùbá yàtọ̀. Nǹkan tó ń rò tún tẹ́lẹ̀ ni pé àwa á máa pààyàn, á máa pa ọlọ́pàá, àlọ́ máa jó àgọ́ ọlọ́pàá, àlọ́ máa ṣe káwọn bá lè ráyè wá kó sójà wá, kán wá máa pa ìpààyàn ọmọ wa káàkiri ní títì. Wọ́n ti wá rí wípé Yorùbá yàtọ̀ sírú gbogbo rubbish wọ̀nyẹn. Àwa Yorùbá kì í ṣerú yẹn o, and we are going to win. Bó ṣe jẹ́ nìyẹn.
Bàbá mi, àwọn èèyàn náà fẹ́ mọ ipò tí bàbá wa olóyè Sunday Igboho wà níbí.
Mo fẹ́ kí gbogbo yín fọkànbalẹ̀, mi ò kúrò níbí o. A máa gbà jáde láìpẹ́. Ẹ máa gbọ́ ìròyìn dáadáa láìpẹ́. System wọn níbí ó yàtọ̀ sí ti àwa ti àwọn British tí àwa ń lò ní Nàìjíríà, ó yàtọ̀. Òun ló jẹ́ kó fà á nígbà ara nǹkan tó túnbọ̀ jẹ́ kó pẹ́ tó báyìí ni wípé gbàrà tán mú yẹn ni kinní kan ṣẹlẹ̀ láà ní àwọn adájọ́ wọn bíi wọ́n máa ń gbàyè oṣù kan lọ́dọọdún. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe wọ́n kán má gbàyè yẹn. Òjòjọ́ mẹ́ta mẹ́rin tán mú gbà táyè yẹn bẹ̀rẹ̀, yóò fọ about bí oṣù kan ní ò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Yeah. But àwọn adájọ́ wọn ti wá padà wá sí níjọ́ Friday tó kọjá.
Ẹ ṣé gan sir.
Wọ́n dẹ̀ ó tẹ lẹ́yìn yẹn, wọ́n ti mú lọ sí court níjọ́ Tuesday, so Yeah, Tuesday jẹ́ jẹ́jọ́.
Tuesday tó kọjá ìsìn. Kí ni date ní?
Tuesday jẹ́jọ́. So a ti ń move closer and closer and closer. Ọlọ́run á ṣe o, Ọlọ́run á ṣe. Mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀. Àwa tá a jẹ́ bàbá ẹ̀, tá a jẹ́ bàbá yín, tá a dúró síbí, tá a rí i pé ọ̀rọ̀ ẹ̀ ó lọ bó ṣe yẹ kó lọ, a kúrò bí. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe o. Ẹ kú iṣẹ́ o, gbogbo yín, mo kí yín o.
Ẹ ṣé gan sir.
Time ti tó fún Yorùbá láti kúrò ní Nàìjíríà, ká gbára wa kúrò. Irú country tó yẹ kí àwa Yorùbá wà kọ́ nìyẹn. Ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run fún yín ṣe o.
Èní ní 4 of October, so káwọn èèyàn lè mọ̀ pé Tuesday jẹjọ yẹn, wọ́n á lè calculate ẹ̀ fúnra wọn, so kọ́ máa rò pé old video ní eléyìí.
No, jẹ́ bẹ́ẹ̀ ni, ní 4th of October.
2021.
Tuesday jẹ́jọ́ exactly ni wọ́n gbé lọ sí court.
Wọ́n lọ sí court, ok. Ẹ jọ̀ọ́, nípa ọ̀rọ̀ United Nations, ibo ni ọ̀rọ̀ wa dé dúró níbẹ̀?
Ah, ìyẹn ń lọ, ìyẹn ń lọ. Ọ̀rọ̀ United Nations, àwa Yorùbá, nǹkan tó wà ń bẹ̀ ni wípé a ready. Ṣé ẹ rí ijọ́ tí bàbá wa Awólọ́wọ̀ ní kí gbogbo èèyàn máa kọ́ àwọn ọmọ sí school yẹn, bàbá bóyá ni bàbá mọ̀ pé nǹkan tó tóbi tẹ́lẹ̀ yìí lòun ṣe fún Yorùbá o. We are a very powerful nation and gbogbo ayé ti mọ̀ wípé àwọn kan jẹ́ Yorùbá o, pé àwọn Yorùbá yẹn, wọ́n dẹ̀ ní readiness láti ṣètò ara wọn, wọ́n ti ready láti ṣèjọba ara wọn lọ́nà tó kún, tó dáa, tó dẹ̀ máa mú iyì wá fún Yorùbá káàkiri ayé. Gbogbo Yorùbá káàkiri ayé ti wá ń kóra jọ títí dé Brazil. Mo bá àwọn ará Brazil ṣèpàdé lánàá fún bí wákàtí bíi 4. Brazil, àwọn Yorùbá tó wà ní Brazil ó pọ̀ ju àwa Yorùbá tá a wà Nàìjíríà. Àwa Yorùbá tá a wà Nàìjíríà, 56 million péré ni wá. Àwọn Yorùbá tó wà ní Brazil dẹ̀ about 80 million. Wọ́n dẹ̀ ready. Gbogbo ayé, gbogbo Yorùbá lóko lómi ti ready. Ẹ ká fọkànbalẹ̀, Ọlọ́run ti ṣe tiwa, ó ti gún. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sir.
Ẹ kú iṣẹ́ náà o, gbogbo ọmọ mi, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á fún yín ṣe o. Èmi bàbá yín, mi ò kúrò nídìí nǹkan tá a jọ fẹnu sí o. We want our own country and we are going to get our own country. It's that simple.
Ẹ ṣé gan sir.
Okay.
Láti ikọ̀ Yorùbá Nation Global.
Yeah.
Ẹ ṣé gan sir.
All right.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.